Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ o kò kéré. Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ ò pọ̀ kò kéré. Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ ò pọ̀ gan-an kò kéré. Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ ò pọ̀ kò kéré. Ọmọ tó dojú bọ́ ká tó fi yangàn láwùjọ o. Iṣẹ́ ọmọdé púpọ̀ jù kò kéré. Àìbìkítà iṣẹ́ ọmọdé púpọ̀ jù kò kéré wa. No, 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 no. Agbọ́n máa gbọ́n tán, àgọ́ máa gbọ́jú o. Àwọn méjèèjì. Àgọ́ máa gbọ́jú o, ó lóhùn lòún gbọ́n tán. Àwọn méjèèjì o, wọ́n ti gbàgbé pẹ́ni tó máa kọ́kọ́ gbọ́n. Àgọ́ ló máa kọ́kọ́ lọ gọ̀ọ̀gàn náà. Àgọ́ ló máa kọ́kọ́ lọ gọ̀ọ̀gàn náà. Ẹnu ẹni la fi ń kọ́ méje. Ẹnu ẹni la fi ń kọ́ méje o. Oyè oyè làgbà ń wò ó. Ẹ jẹ́ ká fura o. Ẹ jẹ́ ká rọra ṣe o. Iṣẹ́ tóbi ṣe lára ọmọ o kò kéré. Iṣẹ́ tóbi ṣe lára ọmọ ò pọ̀ kò kéré. Iṣẹ́ tóbi ṣe lára ọmọ ò pọ̀ gan o kò kéré. Iṣẹ́ tóbi ṣe lára ọmọ ò pọ̀ kò kéré. Ọmọ tó dojú bọ́ ká tó fi yangàn láwùjọ o. Gbogbo iṣẹ́ ọmọdé púpọ̀ jù kò kéré. Àìbìkítà iṣẹ́ ọmọdé púpọ̀ jù kò kéré wa. No, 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 no. Bọ́mọdé bá ṣubú, àwọ̀ wájú. Bàgbà bá tọ́ gẹ́gẹ́ o, àwẹ̀yìn o.
Ebi o, ebi o, ebi màmá pa mí o. Wọ́dà ṣáà ní jẹun báyìí ni.
Ó mọ̀ tán mọ́nàmọ́ná.
Àní jẹun tó bá yẹ máa kọ́ máa ṣe òṣì kan.
Ó mọ̀ tán mọ́nàmọ́ná.
Ebi ń pa mí o. Ebi o, ebi o, ebi màmá pa mí o. Ah, ebi ń pa mí o. Ah, èmi kan ti fẹ́ já báyìí o. Ah.
Sister mi, sister mi, ẹ jẹ́ n ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún yín. Ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Sister mi, sister mi, ẹ dẹ̀ sọ fún wọn nǹkan tó ṣẹlẹ̀. Máa sọ nǹkan tí mo mọ̀ fún wọn tẹ́ ẹ bá sọ o. Mo máa sọ fún wọn. Mo máa sọ fún wọn nǹkan tó ṣẹlẹ̀. Sister mi, mo máa sọ fún wọn nǹkan tó ṣẹlẹ̀ tẹ́ ẹ bá sọ̀rọ̀. Sister mi, ẹ tún sọ̀rọ̀. Máa sọ fún wọn nǹkan tó ṣẹlẹ̀.
Yeah, come. Good day.
Good day. How are you? Mi ò rò pé mo rí ojú yín rí.
Ọ̀, èmi ni mo bá yín sọ̀rọ̀ lórí fóònù ní àná pé mo fẹ́ wá rí yín, ọ̀rẹ́ mi tó wà ní Fún murder case.
Oh, please take a seat. Oh, ẹ pẹ̀lẹ́, ẹ kọ́ rí o. A minute. Yes, come to my office right away. Ẹ kú jókòó.
Ẹ ṣé ma. Thank you.
Yes, please sit. Mo kàn fẹ́ kí àjọgbọ́n nǹkan tí arábìnrin yẹn bá wà ní.
It's about my friend. Nítòótọ́ náà, murder case ni, but ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ti ṣẹlẹ̀, I know a little about it. But right now, she's not talking to anybody. Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ gangan gangan tọ́rọ̀ yẹn fi rí bó ṣe jẹ́ yìí. Even her parents, they've tried to talk to her. She's not talking to anybody. We don't know what happened. But I just felt if she sees people like you, tẹ́ ní experience, tẹ́ bá bá sọ̀rọ̀, bóyá máa sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́.
Okay. Prison wo lẹ ló wà yẹn?
Alágbolé. Yeah, Alágbolé.
Okay, no problems. We wouldn't mind to help. Iṣẹ́ wa ni.
Thank you very much.
Yes, but unfortunately, today's Friday, so ẹ máa ní sùúrù fún wa till Monday. Ká tó lè tẹ̀lé or ṣe anything about it.
Monday?
Yes.
Today is Friday. That's like 3 days.
No, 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 no. I'm sure we shall work on something good. Dídùn lọ́sàn máa sọ.
And so kò sí anything like or just.
Trust us. We trust God.
Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ o kò kéré. Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ o.
Àgbà yín níyànjú kẹ́ sọ̀rọ̀. Torí gbogbo bá ṣe ń bá yín sọ̀rọ̀ tá à ń béèrè lọ́wọ́ ẹ̀ dáhùn. And ọ̀rọ̀ tẹ́yìn bá sọ fún wa, la máa fi develop case file títí wa. We are not here to compound your problems. Àwa ràn yín lọ́wọ́ ni.
Jọkẹ́, say something now. At least, jẹ́ ká mọ nǹkan tó ṣẹlẹ̀ tó bá ti ẹ̀rọ tara ẹ̀rọ tàwọn parents ẹ̀. Do you want to be here forever? Sọ̀rọ̀ now. Okay, sọ fún wọn. Let them know what happened. You can't be this quiet.
Look here, if we don't talk now, ọ̀rọ̀ yà kàn bàjẹ́ ju bó ṣe yẹ lọ. Ó mọ̀ pé orí ẹ̀ ní gbogbo ọ̀rọ̀ yìí dá lé lórí. So, tell us something.
But you nonsense wo lélẹ́yìí gan-an? Ẹ kí ni ẹ kí ni tí wọ́n wo nonsense yìí? Ṣáà ṣe lẹ́nu ìgbà yìí. I don't get. Àfikún tá a ṣe sílẹ̀, akóra wa sí ìgbà wa bẹ́ẹ̀ rojọ́. Do we look dumb to you? I don't understand. Abẹ́rẹ́ lọ́wọ́ kò dákẹ́ owó àwọn àwọn àwọn. Ṣé kò tó fẹ́ solve solution lélẹ́yìí ni? Open your mouth and talk. Simple.
Madam, ẹ rọra rọra kígbe mọ́. She will talk, but ẹ má jẹ́ ká ẹ má kó láyà jẹ.
Oh, really?
Yes.
Ẹ jẹ́ kí n rí. Yeah, to aside.
Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ o kò kéré. Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ ò pọ̀ kò kéré. Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ ò pọ̀ gan o kò kéré. Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ ò pọ̀ kò kéré. Ọmọ tó dojú bọ́ ká tó fi hàn gan láwùjọ o. Iṣẹ́ ọmọdé púpọ̀ jù kò kéré. Àìbìkítà iṣẹ́ ọmọdé púpọ̀ jù kò kéré wa. No, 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 Jà ságbà. Agbọ́n máa gbọ́n tán, ó lóhùn o, lòun gbọ́n tán. Yeah. Àgọ̀ máa gọ́jú o, ó lóhùn lòun gbọ́n tán. Àwọn méjèèjì o, wọ́n ti gbàgbé pẹ́ni tó máa kọ́kọ́ gbọ́n. Àgọ̀ ló máa kọ́kọ́ lọ gọ̀ọ̀gàn náà. Àgọ̀ ló máa kọ́kọ́ lọ gọ̀ọ̀gàn náà. Ẹnu ẹni la fi ń kọ́ méje. Ẹnu ẹni la fi ń kọ́ méje o. Oyè oyè làgbà ń wò ó. Ẹ jẹ́ ká fura o, ẹ jẹ́ ká rọra ṣe o. Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ o, kò kéré.
Kí ló dé tí ọmọbìnrin yìí dínú báyìí náà? Dá mi lóhùn. Tó o bá tiẹ̀ ro tara ẹ̀, ó dẹ̀ ro tàwọn òbí ẹ̀. Àbí kó ro tàwọn ọ̀rẹ́ ẹ̀ tó ń ṣe wàhálà káàkiri. Àbáwà tó yẹ ta fi nǹkan tó yẹ ká ṣe sílẹ̀ tá à ń mú tọ̀rọ̀ ẹ̀ gbọ́. Agídí inú ẹ̀ ti pọ̀ jù. À ń bèrè ọlọ́run látẹ̀kọ́, òun fẹ́ gún ládìgí. Ó sọ kọ́kọ́. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni pé agídí inú ẹ̀ òun ló yẹ kó wá apànìyàn tó wù. Ìwọ ló pa ọmọkùnrin yẹn. You are a bloody murderer. That is what you are. Ìwọ ló pa.
Oh yes. Ìwà agídí inú ẹ̀ ló mú ẹ fi pa nígbà tó jẹ́ pé agídí ẹ̀ ti pọ̀ jù. And tell me,
Kí ló ṣe é tí ò ṣe nìkan rí? Kí ló ń fi rẹ̀ pé gan-an?
Ah, ó ṣẹ̀ṣẹ̀ yé mi pé ọmọ ọmọ pa ni. Yes!
Adéjọkẹ́, I'm so ashamed of you. Ṣé o tó bá sọ fún ẹ tẹ́lẹ̀ pé àti kékeré báyìí nínú ẹ̀ ti bí?
Ṣọ́ra yẹ lóde orí bí tí inú lílẹ̀ tó tiẹ̀ dé. You a disgrace. Yes!
Ṣọmọ nǹkan tẹ́mi kan fẹ́ bẹ̀ ẹ́ fún kọ̀rọ̀ra mú sọ́ọ̀nẹ̀mú wa tó fi kún orúkọ yẹn, yọ kúrò, kó má jẹ mọ́. Orúkọ tó ń pè é sí ni kó má jẹ, kó wá sọ̀rọ̀ ẹ di murderer táwọn èèyàn ń pè é. You are a murderer. Yes. You are a murderer. Yes. Yes. Murderer.
Murderer! Confess! Murderer! You killed murderer! Confess!
Yes.
Murderer! Murderer! Confess!
Ẹ wò ya mi, ẹ wò bàbá, ẹ̀yin méjèèjì lẹ fà ìyá mi tó ṣe pé you're supposed to be my best friend. No, you're not. You are not. You were never my best friend. Ọmọ tó yẹ kí wọ́n máa bá yín sọ, ṣe mi máa lọ fi lọ sábà wọn ọ̀rẹ́ mi. Ọkọ tó yẹ kí n kọ́ fáìdì inú yín, ṣé mo lè kọ́ fáìdì inú yín ni? Ẹ sì máa fi wà ìkọlà, ẹ sì máa fi lé mi dànù. Níbo bàbá mi lọ? Yes. Bàbá mi, mo tẹ̀ máa ń rojú yín lẹ́tẹ̀lẹ́tẹ̀lẹ̀. Ṣùgbọ́n ṣé máa ń ráyè ti tẹ̀mí ni? You hardly stay at home. Mi ní rẹ́yìn kọ́kọ́ tí mo lè confide nínú. I lost my parents. Àwọn ilẹ̀ báyé mi jẹ́ náà, ilẹ̀ báyé mi jẹ́ náà. Ẹ̀yin ni, ẹ wo bàbá mi. Ẹ sọ pé ìfẹ́ ti sọ mi. Ṣé mo máa ń rí yín nílé? Bàbá tó yẹ kí n máa rí ojú ẹ̀ nílẹ̀. Wọn kì í gbélé. I hardly see him. Ó ṣe sọ̀rọ̀. Now you want to disown me. You are calling me a murderer. And you are calling me a murderer. The two of you want to disown me. Disown me. Yes, disown me. Ẹ̀yin méjèèjì kọ́ lẹ fà ní. Ẹ̀yin kọ́ lẹ sún mi débi tí mo dé ni. Ẹ disown me. Continue to disown me.
Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ o kò kéré. Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ ò pọ̀ kò kéré.
In mathematics, a máa ń pè àwọn kan ní angle of depression and angle of elevation. Yes, you see, bó ṣe lè yé dáadáa, máa ṣe àwọn àkàwé àti àwọn àpèjúwe kan fún ẹ. Yes, ká pé a ní mast, àwọn mast, àwọn network fóònù yẹn, or let's say we have a tower. Yes, now let's say we have a tower here, and the top of the tower, okay, Ká pè yẹn ní point A. Ìsàlẹ̀ tó wà yẹn, ká pè yẹn ní point zero. So yẹ now, jẹ́ ká label bí báyìí. Let's say this is point B. Now let's assume that a man is standing here. Now, ká wá ní ọmọ kan wá dúró síbí tó ń wo tó wà yẹn lọ́ọ̀kan, tó ń wo òkè ẹ̀. Sórí angle tí ọmọ yẹn fi ń wo òkè tó wà yẹn, ni a pè ní angle of elevation. You can call that as point B. Now, ká wá ní pé èèyàn kan wà lókè àbí engineer kan wà lókè mast yìí, tó ń wo ìsàlẹ̀. Angle tí ẹni tó wà lókè tó fi ń wo ọmọ tó wà nísàlẹ̀, òun là ń pè ní angle of depression. Do you understand? And now to measure your angle of elevation and depression, you need something called a what? A protractor. Now, àpẹẹrẹ tá a lè ṣe ó pọ̀ gan. Ẹni tó bá wà lókè tó ń wo ara àlè, angle of depression ló fi ń wo yẹn. Ẹni tó bá wà nílẹ̀ tó ń wo ara òkè, angle of elevation and angle of depression. Now, ṣùwárí o lè calculate ẹ̀, ó depend lórí nǹkan tó bá fún ẹ. Now, fún àpẹẹrẹ, Àtúnráyọ̀, èwo lẹ ń ṣe ní kíláàsì wa?
Èmi náà ń kọ́ màá sí o.
Kí lẹ wá ń kọ́ ní maths o?
Aláròpọ̀ àti tébùrù.
Aláròpọ̀ àti tébùrù. Kí ni ìyẹn ní kọ́ wa?
Ẹ̀wọ̀n táwọn kọ́ lábúlé wa. Èdè times èdè rẹ̀mí kò ní ìyá. Ṣẹ́gun èlé. Ó dàbọ̀, ó dàbọ̀, Káyọ̀dé.
Ẹ o, bẹ́ẹ̀ ṣe gbẹ́ gbọ́dọ̀ àbọ̀ yẹn náà, ẹ máa lọ. Ẹ ṣe, ẹ ti kọ́ tó.
Èmi náà gbà yín o, ẹ mọ̀ kọ́ mi náà lẹ́sìn.
Ẹ máa kọ́ yín.
Lọ́tọ̀ ni o.
Máa kọ́ yín.
Ẹ pẹ̀lẹ́ o. Ẹ pẹ̀lẹ́.
Báwo lẹ ṣe ń kó pẹ̀lú tó ráyọ̀ yìí? Ẹ clown tó máa bọ̀, come and sit down. Come. Come. Now, nǹkan tí mò ń kọ́ ẹ rí. Now you see the angle of elevation. Ká ní pé a ní igi ọ̀pẹ kan bí nsìn tí lè wà báyìí. Ọmọdé kan wá dúró síbi, ó wá ń wo òkè igi ọ̀pẹ yẹn. Angle tí ọmọ yẹn fi ń wo òkè igi ọ̀pẹ là ń pè ní angle of elevation. Angle tí èèyàn tó bá wà lórí igi ọ̀pẹ, bóyá akọ̀pẹ kan wà ńbẹ̀, tó fi ń wo ọmọ tó wà nísàlẹ̀ là ń pè ní angle of depression. Ó wá ṣe calculate. Now, this is it. So to calculate the angle of elevation.
Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ o kò kéré. Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ ò pọ̀ kò kéré. Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ ò pọ̀ gan-an kò kéré. Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ ò pọ̀ kò kéré. Ọmọ tó tójú bọ́ ká tó fi yangàn láwùjọ.
How are you? How was lesson today? Ṣé o kà á dáadáa, o dẹ̀ mọ̀ dáadáa? Here, here, here. Káì mọ́ mi gbà, káì mọ́ mi gbà. Èwo lẹ ṣe? Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣe tán nìyẹn.
Abẹ́.
Èmi gan ti rí bẹ́ẹ̀.
Ẹ rà mà.
Ẹ wò, ẹ jẹ́ n fi àsìkò ìkọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín torí mo rí gbogbo akitiyan yín pátá lórí ọmọ mi.
Ah, Olúwa ló ṣeun.
Ẹ believe pé last test tó ń ṣe ní school, ó pass gan.
Ah, Olúwa ṣeun.
I was even surprised because tẹ́lẹ̀tẹ́lẹ̀ bó ṣe máa ń rí kọ́ lélẹ̀. Ah, thank you so much.
Ẹ mọ̀ pé mi náà sọ fún yín gbà yẹn pé tí mo bá handle ẹ̀, ẹ máa rí yàtọ̀, ó máa improve gan ni.
Ẹ wo, in fact, mo rí yàtọ̀. And ẹ jẹ́ n fi ẹ̀mí mo rí kékeré díẹ̀ hàn.
Ẹ ṣé gan ma.
Ẹ gbà, ẹ bá mi fi ṣe owó mọ́tò.
Ah, ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma.
Àná mi ò gbàgbé o, ó mọ̀ pé mi tí sanwó month tá a lò tán yìí, tí n bá ti wọlé ńsìn, èmi á forward ẹ̀ sí, ṣẹ gbọ́.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀. All right ma. Ẹ ṣé gan ma.
All right, thank you so much.
God bless you ma.
Ẹ bá mi kílé.
Ẹ rà ma. All right.
Okay, okay, come here, Adéjọkẹ́. Rìn ilẹ̀, kí ló ṣe é? Wá.
Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ o kò kéré. Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ ò pọ̀ kò kéré. Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ ò pọ̀ gan o kò kéré. Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ ò pọ̀ kò kéré. Ọmọ tó tójú bọ́ ká tó fi yẹn gan láwùjọ o. Wọ́pọ̀wọ́ iṣẹ́ ọmọ lè púpọ̀ jù kò kéré. Àìbìkítà iṣẹ́ ọmọ lè púpọ̀ jù kò kéré. No, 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 no.
Túráyọ̀. Túráyọ̀.
Máa mo ti ń bọ̀ mà, mo ti ń bọ̀ mà, mo ti ń bọ̀.
Kí ló ṣe? Ìwọ láriwo òṣì.
Ẹ má bínú.
Ìwọ ni màmá màmá màmá. Ṣé o lè dáhùn lẹ́ẹ̀kan ni?
Ẹ má bínú mà.
Máa pariwo bí kò wà ní fílẹ̀jì ni.
Ẹ má bínú mà.
Ṣé o ti sọ oúnjẹ tán?
O náà ni mò ń ṣe lọ.
Ṣé o ya wèrè mọ́ tilẹ̀ ni?
Ẹ má bínú mà.
Mo ní kò máa jẹ́ kí n sọ̀rọ̀ tán kó tó dá mi lóhùn.
Ẹ má bínú mà.
Shut up!
Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ
Ẹ má bínú mà.
Má gbà ojú ẹ̀.
kò kéré.
Mo ní ṣé o ti sọ oúnjẹ tán tó jẹ́ ọmọ pèmí breakfast?
Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ ò pọ̀ kò kéré.
Òun náà ni mò ń ṣe lọ́wọ́ mà.
Láti wà ló ti dáná
Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ ò pọ̀ gan-an o kò kéré.
Túráyọ̀, mo sọ pé mi ò láì bó ṣe ṣiṣẹ́ mi nílé. You are too slow for my liking.
Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ ò pọ̀ kò kéré.
Ẹ má bínú mà.
Ọmọ tó dojú bọ́ ká tó fi gan láwùjọ o.
Ní àṣà tèmi àbí. Nígbà tí mo fẹ́ gbà ẹ́ síṣẹ́, kí ló sọ fún mi? Jẹ́ kí n sọ fún ẹ o, tẹ́tí ẹ̀ kò gbọ́.
Iṣẹ́ ọmọ lè púpọ̀ jù kò kéré.
Iṣẹ́ tó o bá ṣe inú ilé yìí, èmi ò lè sanwó ẹ̀ fún ẹ. Torí pé èmi ń ṣiṣẹ́ mi, wọ́n dẹ̀ ń sanwó ẹ̀ fún mi.
Àìbìkítà iṣẹ́ ọmọ lè púpọ̀ jù kò kéré.
Iṣẹ́ tó bá ṣe inú ilé yìí ni màá sanwó ẹ̀ fún ẹ. Ṣùgbọ́n ìwọ náà ìgbà tó kọ́kọ́ dé ilé, mo lé aago 4 ló jí, ó ní 5:30.
No, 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 no.
Òun lè dé inú ilé ìtàn, èmi mò ń jẹ láàárọ̀. Àbúrò àdàrà wọ ilé. Jẹ́ kó rẹ̀ pé inú ilé yìí o.
Ẹ má bínú mà.
Jẹ́ kí orí ẹ̀ pé dáadáa.
Ẹ má bínú mà.
Stupid girl, get back to the kitchen kó lọ sóúnjẹ fún mi. Wèrè ní ẹni, wọ́n ṣe pè fèrè yìí. Tí wọ́n á bí ẹ̀dá má tètè dáná tán.
Tíṣà yìí pẹ̀lú àwọn ọmọ píníṣí píníṣí tó máa ń kọ́ lẹ́sìn yìí, ẹ́ eléyìí ló tún ti gàjí jáde báyìí nísìnyí. Ọlọ́run ló mọ nǹkan tó ṣe fún wọn, Ọlọ́run á mú ẹjọ́ kan.
Adéjọkẹ́, Adéjọkẹ́, kí ló ṣe ẹ́? Adéjọkẹ́, kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹnu? Adéjọkẹ́, bá mi sọ̀rọ̀. Adéjọkẹ́, kí ló ṣe ẹnu? Adéjọkẹ́, ah, kí ló ṣe ẹ́? Yé, ẹ̀jẹ̀, mọ́mí! Mọ́mí!
Kí ló ṣẹlẹ̀ sí o ti tó ń jẹ tó ń
Adéjọkẹ́ ni mọ́mí! Adéjọkẹ́ ni! Adéjọkẹ́!
Jọkẹ́.
Ah, mọ́mí, ẹ̀jẹ̀!
Jọkẹ́.
Abọ́ ti ṣe kíní fún ni. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Àbọ̀ ti ṣe kíní fún ọmọ.
Wá kí ló sọ lẹ́nu? Àbí kí? Mo ní kí ló ń sọ? O ní àbí wọ́n ṣe kinní fún. Jọ kí ló ṣe fún yẹn? Sọ fún mi kí ni? Kí ló ṣe fún? Mo ní kí ló ṣe fún? Ṣé olùkọ́ ọmọ mi jẹ́ oníranù bíi tiẹ̀ ni?
Rárá mà.
Olùkọ́ máa ṣe ń ṣe kinní fún ẹ lọ́ọ́ ṣe máa ṣe fọ́mọ mi. Wọ́n lè ṣe bẹ́ẹ̀ fọmọ tèmi torí pé èmi kọ́ ọmọ mi dáadáa.
Rárá mà. Rárá mà.
Àbí wèrè lérè ni? Ó tiẹ̀ lọ́pọlọ lórí. Mo rò pé ó gbọ́n ni. So ìwọ rí obìnrin ẹgbẹ́ ẹ tó wọnú ilé wá tó ní stain lára. Common sense ò lè sọ fún yín pé ó ń ṣe nǹkan oṣù ni, wọ́n ṣe bẹ̀rẹ̀ nǹkan oṣù ẹ̀.
Bọ́.
Bọ̀ kí ni?
Rárá mà.
Bọ̀ kí ni?
Rárá mà.
So o mọ̀ pé bó ṣe máa ń ṣobìnrin ni àbí kò ń ṣòwò bẹ́ẹ̀? Òun dínú mú. Èmi náà máa ń sunkún gbàmọ́ kékeré gbà tí mo ṣe nǹkan oṣù ni. Wọ́n á sọ pé àmọ́ ṣe wo jẹ́ kí n sọ fún ẹ. Tí mo bá gbọ́ lẹ́nu anybody pé ọmọ mi ń ṣe nǹkan oṣù àbí pé ọmọ mi ti jẹ́ obìnrin sórí ọjọ́ yẹn, ilẹ̀ á ṣe kí ni? Ilẹ̀ á ga jù ẹ lọ. Ọjọ́ yẹn ló máa kó ònú lé. Màá wá jẹ́ kó lọ, wàá padà sí oko yín, mi ò dẹ̀ ní fún ẹ ní kọ́bọ̀ lọ́lé. Ṣọgbọ́n. Nọ́ọ̀sì kí ni?
Mo ní ibo ló ń lọ? Wèrè. Tó o sinimá tó bẹ̀rẹ̀ bí báyìí. Ó fẹ́ lọ parí ẹ̀rù ilé àbí? Èké is my hobby. Ó yá dìde. Wọlé. Wọlé lọ gbé fún. Amẹ̀bọ̀. Wọ́n jẹ́ kọ̀ọ̀kan tí mo fẹ́ kọ́ fẹ́ kọ́ lọ́ bá mi rà wá chemist.
Okay, ma.
Nonsense. Kí ni wọ́n ń lò fún tiẹ̀? Ṣé wọ́n ti ṣe kan ṣe ní mọ̀ǹtì? O ò tí ì ṣe. Ìwọ náà ara tiẹ̀ náà. Olóṣì.
Ẹ má bínú ma. Ẹ má bínú ma.
Jaiye, Adéjọkẹ́ ọmọ mi dà? Nígbà tó dé mi ò rí. Ṣé kìí ṣe kó tó ti ń kanra mọ́?
Ah. Ní kí ni ìtumọ̀ ẹ̀? Kí ló mí pé ṣé mo tún kanra mọ́? Ṣé mi máa ń kanra àbí?
Àá ò ní mọ̀. Listen, mo notice nǹkan kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ká nígbà kan tí mo ti dé ni Adéjọkẹ́ ọmọ mi àti wá bá mi ṣeré, á bá mi máa ń ṣeré ṣe gbogbo ẹ̀. But these days she's not the usual vibrant, active. Ó ti wá sọ̀rọ̀ ẹ̀ di introvert. Yọ Ọlọ́run bẹ̀ẹ́, kí ló ń ṣẹlẹ̀ sí i?
Ṣé mi ló ń béèrè lọ́wọ́ ẹ̀?
Táyì kí n tún béèrè lọ́wọ́ ẹ̀. Ṣọwọ́ ẹlòmíràn kì í tún lọ́wọ́ béèrè àbọ̀wọ́ ẹ̀ kọ́ ni máa béèrè.
Ẹ bọ́ Adéjọkẹ́ ò kì í ṣe bèbí àná. Ó lè fẹnu ara ẹ̀ sọ̀rọ̀. Jẹ́ kí n pè síta fún ẹ.
Oh, hold on. Ṣé bí abiyamọ gidi ṣe máa ń ṣe ló ń ṣe yìí? Ọmọ tó jẹ́ pé ẹyọ kan péré ni Ọlọ́run jogún fún wa. Ó wá notice pé wọ́n ń ṣe bákan, wọ́n ń ṣe bákan. Wá gẹ́gẹ́ bí abiyamọ gidi, kí ló yẹ kó o ṣe?
No, no, no.
Ó yẹ kó o pè é, kó o béèrè nígbà tí mi bá jáde tí mo ṣiṣẹ́ lọ kárakára láti lọ wá bẹ́ẹ̀ ṣe máa jẹun tẹ́ máa ní ìgbésí ayé rere.
Ah, ní wàá bẹ̀rẹ̀ pẹ̀lú mi lálẹ́ yìí. Kí ló mí ìpa abiyamọ gidi? Ṣé mi ò kì í ṣe abiyamọ gidi?
Iṣẹ́ òpin ṣó béèrè.
Oh, okay. Well, you as a responsible father, ó better kí n pè fún ẹ kó lè béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ń ṣe. Yeah, I'm a working mother too, èmi náà ń ṣiṣẹ́ náà. Yeah.
Ó yà pé.
Adéjọkẹ́! Adéjọkẹ́! Ó yá bọ̀ bọ̀ bọ̀, bàbá ẹ̀ ń béèrè ẹ̀.
Iṣẹ́ tóbi ṣe lára ọmọ kò kéré.
Jọkẹ́! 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 Oh my God! Ah!
Iṣẹ́ tóbi ṣe lára ọmọ ò pọ̀ kò kéré.
How are you feeling now?
I feel better.
Are you sure? Don't worry, you'll be fine.
Iṣẹ́ tóbi ṣe lára ọmọ ò pọ̀.
Sorry.
Ẹ jọ̀ọ́, báwo ni ara wọn?
Oh, no problem, ó máa wà okay.
Àwọn test tó ṣe, result ẹ̀ ńkọ́?
No, ẹ má worry. In few minutes time, àwọn result ẹ̀ máa jáde. No problem. Sure, ó ti wà okay. Sorry.
Thank you, doctor.
No problem, you're welcome.
Agbọ́n máa gbọ́ tán, àgọ́ máa gbọ́dù o. Àwọn méjèèjì o, wọ́n jọ ń jà ságbà. Agbọ́n máa gbọ́n tán, ó léhùn o, lòun gbọ́n tán.
Doctor, hello. Good afternoon.
Good afternoon. Good afternoon. You can come inside now. Okay. Have your seat. Madam, have your seat. Yeah. So, result test mo ṣe fún ọmọ ẹni mo pè é fún.
Okay.
Yeah. So, kò kí n ṣe malaria o. She is pregnant.
What? How? Kí ló ṣẹlẹ̀? Ẹ́? Lákàtà ẹ̀, ọmọ lóyún mọ́ ẹ lọ́wọ́. Kí ló jẹ́ abiyamọ fún? Sọ fún mi, kí ló jẹ́ abiyamọ fún? Tí ọmọ báyìí rìnrìn kùnrin, ó ti ń tẹ̀lé ọkùnrin. At what age? Now you talk to me and don't even try to defend your actions. Now, how do you come by this mystery pregnancy? Talk now.
I was raped.
You what? Olórí burúkú wo ló fagídí bọ́mọ mi lò? And you, ta ló sọ fún?
Ní jọ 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 ní jọ pé fọlọ́n bá bẹ́ẹ̀ lọ́nà àjẹyàn. Nígbà tí ó sọ fún mi, kàyéfì ló jẹ́ fún mi. Bẹ́ẹ̀ ni,
Torí mo fẹ́ kí orúkọ ẹbí wa bàjẹ́ àti orúkọ tiẹ̀ ni mo ṣe sọ fún pé kó jẹ́ ká ṣe ní òkú òru, kó má jẹ́ kí anybody gbọ́ nípa ẹ̀. Nítorí ìwọ náà mọ inú ìlú tá à ń gbé yìí, ojú tó máa fi wo àwọn rape victim bíi pé àwọn gangan ló ṣẹ̀ ni. Ó ní ò jẹ́ ká fi mọ bí a ṣe máa sọ fún ẹ. Ẹ̀rù ló ń bà mí. Mi ò dé fẹ́ borúkọ tiẹ̀ náà jẹ́ torí ọjọ́ ọ̀la ẹ̀.
Jẹ́ kí n wá bí ẹ. Ọ̀rọ̀ tẹ́ ẹ ní kí bàbá má gbọ́, iwájú ta lẹ wá kó wá báyìí? Òun náà kọ́ ni bàbá padà ń gbọ́ yìí. Eh? And when this happened, what did you do?
Mo gbé ìgbésẹ̀.
Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ o kò kéré. Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ ò pọ̀ kò kéré. Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ ò pọ̀ gan o kò kéré. Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ ò pọ̀ kò kéré. Ọmọ tó dojú bọ́ ká tó fi yàn gan láwùjọ o. Wó. Iṣẹ́ ọmọ lè púpọ̀ jù kò kéré. Àìbìkítà iṣẹ́ ọmọ lè púpọ̀ jù kò kéré. No, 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 no.
Lẹ́yìn ìgbà tí àwọn court, mo ti sọ dáadáa, lẹ́yìn ìgbà tí court ṣe two sittings, wọ́n wá rí pé ó wà guilty, wọ́n wá send ẹ lọ sí 25 years imprisonment with hard labour. Jọ ọkọ mi jọ.
Is that all? Is that all? You must be joking. Yeah. Dúró, jẹ́ kí n bẹ́ẹ̀ béèrè, ṣé o rò bó ti tán bẹ́ẹ̀ yẹn? Now, nígbà tí irú ẹ̀ ṣẹlẹ̀ sọ́nà, ká gbà pé àwa méjèèjì àti kùnà. In tó yẹ kí òbí ṣe, bó ṣe yẹ kó educate ọmọ ẹ, bó ṣe yẹ ká fọmọ ní sex education, pé tó o bá rájòjì, ó ní bó ṣe máa rìn, ó ní bó ṣe máa ṣe, ká gbà pa àṣẹ in tó ṣẹlẹ̀ àméjì ló ẹ̀kọ́ náà. Òbí tó torí iṣẹ́ tó fọmọ́lẹ̀ tí ò tán, ìwọ tó fi sákàtà ẹ̀ náà, ó sọ̀rọ̀ ẹ̀rọ kúròrò. Ọmọ tí yẹ kó fà mọ́ra, kó fún ní thorough sex education. You did not do that, and neither did I. Ó wá lẹ́nu ẹ̀ ò gbọ̀rọ̀, ẹnu ẹ̀ ò lè gbọ̀rọ̀ lóòótọ́. Ó wá yẹ kẹ́nu ẹ̀ gbà á. Now, nígbà tó ti rí bó ṣe rí yìí, torí tá a bá ju àdá sókè nígbàgbà, ibì kan ló máa fi lélẹ̀ o. Kí ni ká ṣe báyìí?
Kò ṣáà lè bọ́ wà lè. Èmi rò pé ká lọ ṣe ká abort ẹ̀.
Over my dead body. That's against my belief and my religion. Yes.
Kí la máa ṣe?
Well, a máa tọ́jú ẹ̀. Gbogbo support tó bá gbà la máa fún, a máa tọ́jú ẹ̀ ní. Ó máa bí. Wá ẹ àà ò fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di àtẹ̀yìngé tí ajá. Nígbà tó bẹ̀ gé létí tó wá lọ tọ́jú ọ̀bẹ. Kò ṣeé ṣe mọ́. Ó máa bí ọmọ yìí ni. Kò sí nǹkan tó o fẹ́ ṣe. A máa tọ́jú ẹ̀, a máa gbà bẹ́ẹ̀. Bó ṣe dé yìí, a máa stand by her ni, a máa bá a tọ́jú ẹ̀ ni, kò sí nǹkan tó o fẹ́ ṣe.
Dúró náà, jẹ́ kí n sọ̀rọ̀ náà, jẹ́ kí n sọ̀rọ̀. Báwo ló ṣe máa bímọ? Baby mi ni, ọmọ tí mo ṣì ń tọ́ lọ́wọ́, ọmọ 12 years old. Ah, ṣé baby mi á tún wá bí baby?
Say your preaching, woman, you should have done that long ago.
Yes, oh no.
A máa tọ́ ni. Kò sí nǹkan tá a fẹ́ ṣe.
Ah.
Kò sí.
So my baby is gonna have a baby. Ah, mo dára ayé mi o. Ah, mo
Tí bàbá bá ṣẹ̀wọ̀n, ọmọ tó wà ní ẹ̀kọ́ ló wà lọ́wọ́.
Lóòótọ́, àwọn òbí mi gbọ́mọ lọ́wọ́ mi. Mo padà sí school. Mo graduate. Mo tún lọ ṣe masters. Mo ríṣẹ́ gidi. Ọkàn mi balẹ̀. Ṣùgbọ́n màmí, wọ́n jẹ́ kí n gbádùn lórí ọ̀rọ̀ kí n mọ́kọ wá. Ojoojúmọ́ kí n mọ́kọ wá ni màmí máa ń sọ.
Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ o kò kéré. Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ ò pọ̀ kò kéré. Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ ò pọ̀ gan-an o kò kéré. Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ ò pọ̀ kò kéré. Ọmọ tó tójú bọ́ ká tó fi yangàn láwùjọ o.
Adéjọkẹ́.
Pẹ̀ for now, now ni mo sọ màá mi jù.
Adéjọkẹ́.
Má.
Dúró. Ṣé o ṣì ń ríra ẹ gẹ́gẹ́ bí ọmọdé ni? O kì í ṣọmọdé mọ́. Ṣé bí wàá ṣe máa máa wò délé títí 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 ọjọ́ á fi kọjá lórí ẹ̀? Dá mi lóhùn. Gbogbo ohun pátápátá nílé ayé ló ní àsìkò tiẹ̀. Èmi mọ̀ lọ́kàn ara mi dájú pé kì í ṣe pé ọkùnrin kankan kì í pè ẹ́. Wọ́n pè ẹ́. Bóyá ìṣẹ̀lẹ̀ tó dẹ̀ ṣẹlẹ̀ sí ẹ ńgbà yẹn ló ò tí ì gbàgbé ló jẹ́ kó máa sọ wípé ẹ ọkùnrin kì í ṣe priority mi sìn. Jẹ́ kọ́kùnrin jẹ́ priority ẹ̀, ó ti dàgbà, ó ti tó láti lọ́kọ. Ṣé wò mọ̀ pé tó o bá gbàgbé ọ̀rọ̀ àná ni ó lè forge ahead? Ẹ ọkọ mi, má jẹ́ ká fi àkókò ṣòfò. Àbọ̀rọ̀ báyìí là ń sọ fún ọmọlúwàbí. Tó bá dénú ẹ̀, àdòdìndì. Alágẹmọ tèmi kẹ̀rẹ̀rẹ̀, ó ti bímọ tiẹ̀ náà, àìmọ́jó. Mo fẹ́ gbọ́ ánsà nísìn, dá mi lóhùn, fún mi lésì.
Màámi, ọkọ.
Ẹ ọkọ.
Màmú wálé.
Ẹ wá mú wálé.
Màmú wálé.
Ó ṣe, nígbà wo ni màá mọ́kọ wálé?
Màámi, màmú ọkọ wálé. Ẹ wá lọ sùn.
Nígbà wo? Ṣé láìpẹ́?
Bẹ́ẹ̀ni, láìpẹ́.
Ẹ ṣé ọkọ mi. Ẹ má wàá fojú mi sọ́nà jù. Èmi ti fẹ́ lọ sùn.
Bẹ́ẹ̀ni, lọ sùn.
Tó bá ti ṣe tán, jọ bá mi paná.
Màá bá yín
Kó dẹ̀ make sure pé ilẹ̀kùn yẹn wà ní títì.
Ṣé màá? Ó dàárọ̀. Ó dàárọ̀.
Ó.
Bí àwọn òbí mi bí wọ́n ṣe matchmake mi mọ́ Owólabí nìyẹn. Ọmọ business partner bàbá mi. Ẹni tí mi ò mọ̀, tí mi ò mọ ìwọ ẹ̀. Ojoojúmọ́ ló máa ń ṣe nǹkan tó bá wù. A ṣe wedding, a ṣe ìgbéyàwó aláìní. Ṣùgbọ́n lẹ́yìn ìgbéyàwó nǹkan. Babi, who is baby love?
Kí ló sọ?
Mo ní ta ló ń jẹ́ baby love?
Tauba Linga Pasuma.
So mi ní any right láti mọ ẹni tó ń jẹ́ baby love?
You don't have any right to touch my phone.
Even as your wife.
Any right to touch my phone? Don't you ever touch my phone again, idiot.
Slap me.
Mo wà ní màmá tó jáde sí. Like I promised I'm gonna see you today. Don't worry. Èmi àti ẹni lè wà bẹ́ẹ̀ pa ẹ́, wà bẹ́ẹ̀ kú lẹ́yìn. Oh, the noise? Jọkẹ́. Jọkẹ́. Jọkẹ́ ṣe kí ni?
Rárá, mi ṣe ó rẹ̀ mí.
Ah, ó ṣe báwo? Jọkẹ́.
Etí ò dùn mí.
Jẹ́ ká ṣe kíní.
Mo ló rẹ̀ mí, gbogbo nínà tó máa ń ná mi, ó rẹ̀ mí, ó rẹ̀ mí, gbogbo ojú mi ó ṣì wò, ó rẹ̀ mí.
Ṣé orí ẹ̀ dàrú? Orí ẹ̀ báwo? Ṣé nínà tán náà ẹ̀ ó débi kíní ni?
Ó débẹ̀.
Gbogbo ara ló fi máa ń nà mí.
Ọ̀gbẹ́ni, jẹ́ ká ṣe kíní jàre.
Wo ọ̀rẹ́ mi, mi ṣe lálẹ́ ìkan. Mi lè sọ lọ́la, mi lè sọ lọ́la, but not now.
Má sọ nonsense fún mi o. You are my wife and I paid your dowry.
Now you are just knowing.
Ọ̀gbẹ́ni mi.
Ọ̀rẹ́ mi à.
Máa kí n nù ẹ́ lálẹ́ yìí o. Obìnrin gidi, obìnrin alálùbáríkà, tọkọ bá béèrè pé ó fẹ́ ṣe, ó láti tẹ́ra ẹ lẹ́ẹ̀kọ́kọ́ ṣe ni.
Tó ṣe dẹ̀ ṣe pé níṣejú ọkọ alálùbáríkà yẹn ni mo ṣe lo oògùn tí mo lo oògùn tó dẹ̀ mọ̀ pé oògùn ara ríro ni mo lò tí ò ní jẹ́ káwọ́gùn ṣiṣẹ́ lára mi.
Ẹ gbà mí kẹ́, báwo ló ṣe jọra wọn náà?
Ó jọra wọn.
Wọn ọ̀gbẹ́ni wá, ṣé mo kì í fún ẹ lóúnjẹ ni? Mo kì í ṣe shopping fún ẹ ni?
Mẹ́jọ oúnjẹ.
O kì í gbowó lọ́wọ́ mi ni? Ọ̀gbẹ́ni já ṣe.
Mo fi mí sílẹ̀ jẹ̀bi ọ̀rẹ́ mi. Ó ti bẹ̀rẹ̀ lẹ́ni o. Ó ti bẹ̀rẹ̀ lẹ́ni o. Ó ti bẹ̀rẹ̀ lẹ́ni.
Ṣe kí ni?
Ó ti bẹ̀rẹ̀ lẹ́ni. Ó ti bẹ̀rẹ̀ lẹ́ni.
Máa ṣe é léṣe o.
Ó ti bẹ̀rẹ̀. Fi mí sílẹ̀ jẹ̀bi, fi mí sílẹ̀.
Ọ̀fìn
Fi mí sílẹ̀. Fi mí sílẹ̀. Fi mí sílẹ̀ jàre. Fi mí sílẹ̀. Fi mí sílẹ̀. Fi mí sílẹ̀ ẹjọ́.
Máa jọjọ. Wọ́n tó bá dà lẹ́ wàá kó sínú ẹ̀.
Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ o kò kéré. Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ ò pọ̀ kò kéré. Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ ò pọ̀ gan-an kò kéré. Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ ò pọ̀ kò kéré.
Ọ̀gbẹ́ni, ṣé wàá lọ sùn sí guest room? Ariwo ẹ̀ ń jí mi lọ́wọ́, mo fẹ́ sùn. Ọ̀gbẹ́ni, wá wá wá. Ṣé wàá sùn ni àbí wàá ké? Tó wáyé pé ó fẹ́ ké ni máa lọ sí guest room kó lọ sùn. O lè fi tiẹ̀ dí mi lọ́wọ́. Ṣé tí ń dùn ẹni? Irú obìnrin wo ni ẹ ná? Obìnrin gidi tọkọ bá lóun fẹ́ ṣe nǹkan, ó máa tẹ̀rẹ̀ ẹlẹ́ á ti tún bẹ́ẹ̀ ṣe di ọkọ. Nonsense. Ní mo nǹkan tó mú mi ṣe wàhálà lórí ẹ̀gọ́. Ayé àwọn ọmọ ìgboro, àwọn fílẹ̀kù, àwọn ṣàkúṣàkù, á ṣe wọn á ṣe màmá láìsí ẹ̀. I'll slap you. I'll beat you now. Ṣé wàá jáde àbí wàá máa nu ẹ o? Sún jọ. Nonsense. Wàá tó tẹ̀.
Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ o kò kéré. Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ ò pọ̀ kò kéré. Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ ò pọ̀ gan-an o kò kéré. Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ ò pọ̀ kò kéré. Ọmọ tó dojú bọ́.
Ah, ah, ah. Táàmù wo? Ọ̀gá. Irọ́ o. Ẹ ọ̀gá bọ́dà. Ẹ rí wọn.
Fi wọ́n sílẹ̀, jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ. Ìfẹ́ wàhálà lẹ́ni, jẹ́ ká máa lọ.
Kò sí bẹ́ẹ̀ tí gbogbo eléyìí tí wọ́n ń ṣe ní ojú títì.
Wá ṣé tó fẹ́ kó tún, jẹ́ ká máa lọ, mi ìfẹ́ wàhálà, mi ìfẹ́ wàhálà kankan lẹ́ni. Fi sílẹ̀, jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Tí kò gbélé mi lórí lẹ́ni, òtún bá mi dúpẹ́.
Ayé mọ̀ lé o, ó tiẹ̀ dá báwọn.
Jẹ́ ká máa lọ, ṣé jẹ́ ká máa lọ báyìí?
Bó jẹ́ nìkan lórí wọn tí wọ́n á sọ báwọn yóò dàbí ìgbà tó jẹ́ pé èèyàn ń ṣòfófó sẹ́yìn náà ti rí nísìn.
Jẹ́ ká máa lọ. Fi ra fi sílẹ̀, ṣé kó máa nà kó tó nà mí ló tún.
This is my house. You like it? Thank you. Ekule.
Mi ní pé kó má máa rìnrìn òṣì tó máa rìn. But not anymore, not under my roof. Mi ò lè gbà kó máa rìnrìn òṣì kiri tó máa rìn. Wàá tó máa gbóbìnrin wá sínú ilé mi.
The last time I checked, ilé mi ṣe ni bí kì í ṣe lè bàbá ẹ̀.
Irọ́ bó tèmi ló fi òrùka sí lọ́wọ́. Ó fẹ́ mi níṣu lọ́kà ni mo ṣe ń fẹ́ ìyàwó ló ṣe fẹ́ mi. Mi ò lè gbé òṣì yẹn mọ́.
Ìyàwó mi ní only when I say so.
Kí ló èmi mo ní ilé ni, go and check, èmi mo ní ilé. Ó lè máa gbóbìnrin àjòjì wá sínú ilé mi. Irú rubbish wo yẹn?
Abeg you, mo ráyè nonsense tó ń ṣe yìí.
Ẹ wọ ọkùnrin aláìní tíjú mi ní gbà fún ẹ lẹ́nu, mi ní gbà fún ẹ lẹ́nu.
Lọ jókòó jáde, my friend. Lọ jókòó.
Báyìí jàre, wọ́n jókòó níbo ló ń lọ lọ́sí bẹ́ẹ̀.
Dídí jókòó gbẹ.
Oh my God.
Ayé ẹ̀ dàrú.
Look at her idiot.
Wọ́n fọ ọkọ̀ ọ̀gbẹ́.
Àṣé kò tẹ̀lé.
Mo ti mọ ọkọ̀ tó ń ṣe é.
Máa ti bá ilé o. Idiot.
Ó ti sú mi, ó ti sú mi. Ojoojúmọ́ ló fi máa ń nà mí, ó ti sú mi. Mi ì lè sọ anything nínú lẹ́yìn mi. As a wife, mi ì lè sọ nǹkan kan, ó ti sú mi. Mọ́mí, ẹ̀yin náà ẹ wojú mi. Ẹ wojú mi. Ṣé dìgbà tó bá sọ mí dọlọ́kùnrin ni? Ó ti sú mi, ó ti sú mi.
Adéjọkẹ́, Adéjọkẹ́ ọmọ mi.
Yes, mọ́mí.
Ó ṣàmọ̀ pé mi mo bí ẹ. Mi ò dẹ̀ lè rí nǹkan tí ò dáa kí n tiẹ̀ sí. Wo táwọn kan bá ń tàn ẹ́ ń tà, má dá wọn lóhùn o. Ilé ọkọ èèyàn lèèyàn máa ń jókòó sí. Bẹ́ẹ̀ ni, no matter nǹkan kan tó bá ṣẹlẹ̀ o. Yorùbá bọ̀ wọ́n ní ilé ọkọ, ilé ẹ̀kọ́ ni. Ah, èmi tí mo ṣì wà nílé bàbá ẹ̀, ṣòro wípé kò láwọn nǹkan tèmi náà máa ń dojúkọ níbí báyìí ni. Ó wà lóríṣiríṣi, èmi náà ń faradà ni. Sọmọ mi, ìwọ náà kò faradà tiẹ̀ o. Mo dẹ̀ mọ̀ wípé kó tó fi lé ilẹ̀ kó tó lọ ṣègbéyàwó, ó rí mi ní ọjọ́ kan tó yẹ pé bàbá ẹ̀ ti padà bí ìtọ́jú mi. Ó lè rírú ẹ torí wípé èmi ò kì í gbó bàbá ẹ lẹ́nu ni. Ẹni ó dá mi lójú wípé ogbó owó la bí lẹ́nu ló jẹ́ kó ṣe báyìí fún mi.
Mọ́mí, mọ́mí, ah, ó dáa, mo ti gbọ́, bọ̀ mi lọ mọ́.
Ẹ́ mo ń gbọ́.
I'm off.
Torí
Mi lọ mọ́, ó ti sú mi, mi lọ mọ́.
o ò lọ bọ́ mọ́.
Mi lọ mọ́.
Orin ó ti sú ẹ, ó ti sú ẹ tó nǹkan látàárọ̀, kí ni ìtumọ̀ ẹ̀?
Ìtumọ̀ ni pé mi lọ mọ́, ẹ wo, mo máa lọ kẹ́rù mi ni. I'm tired, I'm fed up.
Jọ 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 jọ, tó bá kẹ́rù ẹ, ibo ló fẹ́ kó wá?
Mi lọ mọ́. Bí mi, yàrá mi wà lókè.
Ibo? Ilé ọkọ tèmi lélẹ́yìí. Ó padà ní o. Wàá padà, má sọ mí di ìyàwó ṣì. Wọ́n ní mo tún gbà ẹ́ sọ́dọ̀. Má tiẹ̀ rò ó, kò síbi tó máa dúró sínú ilé. Láti ọjọ́ tá a ti ṣe wedding fún ẹ tó ti lọ, sórí yàrá ẹ̀ tó wà lókè tó ti jáde nínú ilé mi. Ò ní yàrá mọ́ nínú ilé mi. Kò sí yàrá nínú ilé mi mọ́. Ṣó wá rí tó bá mọ̀ pé o fẹ́ sùn nínú ilé mi mọ́jú? Àfìgbà tí wà àti owó la bí ọkọ ẹ̀ tẹ́ bá jọ wá, ìgbà yẹn mo lè gbà yín lálejò. Àmọ́ ìwọ nìkan, àìrọ́ ló pa. Ilé ọkọ tiẹ̀ ló máa padà sí.
Mọ́mí. Ok, mo ti gbọ́. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, one night, ẹ jẹ́ kí n sùn lálẹ́.
Kò sí one night lọ́dọ̀ mi.
Mi jọ̀ọ́, mọ́mí ẹ jọ̀ọ́.
Mo ní mi ò kì í ṣe ìyá òṣì.
Mọ́mí ẹ jọ̀ọ́.
Kí ló fẹ́ kọ́ máa sọ nígboro? Wọ́n ní mo fẹ́ fọ́kọ, mo tún gbà ẹ́ sọ́dọ̀. Àwọn ìyá òṣì ló máa ń ṣerú ẹ.
One night.
Bẹ́ẹ̀ ni, kò sí one night, kò tiẹ̀ sí half a night. Bẹ́ẹ̀ ni, mi ò ṣe ìyá òṣì. Ìyá gidi lèmi. Rere mo dẹ̀ fẹ́ fún ẹ gẹ́gẹ́ bí ọmọ mi. Ó yá, gbé báàgì ẹ, ilé ọkọ ẹ yá. Máa lọ. Pèmí tó bá dá òun o.
Sister mi. Sister mi.
Yóò lọ. Yóò ṣe ní lọ. Tó bá wẹ̀ kó tún délé kó tún lọ gbó lẹ́nu o. Yóò tún fún ẹ ní nǹkan tó fẹ́ ni.
Mọ́mí, kí ló ṣe sister mi?
Kí ló ṣe sista ẹ? Kí ló ṣe o?
Ẹ̀rù dùn wọn.
Ẹ kí ló ṣe jẹ́? Kí ló
Kí ló ṣe wọ́n náà ẹ̀dẹ̀ sọ̀rọ̀ wọn dá mi lóhùn béèrè ọ̀rọ̀ wọn.
Ok, ṣo fẹ́ mọ nǹkan tó ṣe? Ó ṣubú ni.
Wọ́n ṣubú.
Ó ṣubú wá fi bíbà ìgbà.
Mọ́mí, wọ́n ṣubú.
Ẹ ó ṣubú.
Iṣẹ́ ṣọ́ pé kò ìṣọ̀kan sister mi ló náà.
Shut up! Gbẹ́gbẹ́ yẹn sọ̀jọ́. Kí ló ṣe náà?
Ẹ ń bọ̀.
Ó ti lè sọ̀rọ̀ jù. Ọ̀tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀. Báwo ẹ kó má fèsì mi tiẹ̀?
Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ o kò kéré. Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ o pọ̀ kò kéré. Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ o pọ̀ gan o kò kéré.
Hello, ọ̀rẹ́. Àìdè. Tètè máa bọ̀.
Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ o pọ̀ kò kéré.
Mi wọlé, mi wọlé, ojú nǹkan mi.
Ọmọ tó tójú bọ́ ká tó fi yangàn láwùjọ o.
Tètè máa bọ̀. Ó ṣe dà.
Iṣẹ́ ọmọ lè púpọ̀ jù kò kéré. Àìbìkítà iṣẹ́ ọmọ lè púpọ̀ jù kò kéré. No, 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 no. Agbọ́n máa gbọ́n tán, àgọ́ máa gọ́jú o.
Àwọn méjèèjì o, wọ́n jọ ń jà ságbà. Agbọ́n máa gbọ́n tán, ó léhùn o, lòun gbọ́n tán. Iye. Àgọ̀ máa gọ́jú o, ó lóhùn lòun gbọ́n tán. Àwọn méjèèjì o.
Violence. You refuse. Is it until he kills you?
I cannot. I cannot. Olade, I cannot.
Why can't you?
I cannot. Mo ṣe lè, I have a family to protect. Ìwọ ló mọ̀. Ọmọ tí mo bí gan kò mọ̀ pé mi mo bí o. Àǹtí ló máa ń pè mí. She does not know me as a mother. Daddy ló pe bàbá mi. Màmí mọ́mí ló pè wọ́n. Lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ burúkú yìí máa ṣẹlẹ̀, máa wá ń ṣọlídé lọ́dọ̀ mi. Mo pè é lórí fóònù. Mo fẹ́ ní kó sí oúnjẹ tèmi.
Gbowó.
Hello? Hello? Ṣùgbọ́n ohun Owólabí ni mo gbọ́ lórí fóònù tó ara sọmọ mi.
Hello, Mọ́rẹ́níkejì.
Ẹ gbà gbà.
Ẹ́ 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 Mọ́rẹ́níkejì.
Kí ló ṣẹlẹ̀?
Mo ṣe jẹ́ ká lọ, jẹ́ ká lọ. Mo wá mú fóònù. Mo record gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n lójú ara mi, mo pọlọ́pàá.
Gbà tẹ.
Hello? Hello? Ṣálágbọ́lé police station nìyẹn? Ẹ́ Alágbọ́lé police station. Ẹ jọ̀ọ́ máa bọ̀ ní nọ́mbà 23 Igbógbó Street. Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ ẹ máa bọ̀. Bẹ́ẹ̀ni, ẹ máa tètè bọ̀, ẹ jọ̀ọ́ kọ́. Ẹ jọ̀ọ́, ẹ máa tètè bọ̀.
Ọ̀gá, ẹ ní sùúrù ni, kí ló ṣẹlẹ̀?
Bàbá yẹn question lọ́wọ́ mi jàre. Bẹ̀rẹ̀ question lọ́wọ́ mi.
Kò sí nǹkan tó wò ó ṣẹlẹ̀ náà. Ẹ á ṣàwà solution sí ni.
Kó o ṣe mọ̀ jẹjọ́ lọ, ó ṣe òjẹjọ́ ọ̀dẹ̀ kọjú sí nǹkan tó ń wà.
Ẹ má bínú. Ẹ má bínú.
Nígbà tí mo máa dé bẹ̀, mo ṣáájú ọlọ́pàá dé bẹ́ẹ̀ ni. Mi ò fẹ́ fẹ́ lórí ọmọ mi.
Ọlọ́run má jẹ́ kéèyàn sórí burúkú bí ẹni tí yẹ jóná kẹyìn o. Lórí kí n la àṣà béèrè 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 béèrè, ẹ̀ ń sáré, ẹ̀ ń ṣe gbogbo nǹkan tó wù.
Gently. Come on. Yeah, move, move, move.
No! I tried to explain to you, mo fẹ́ ṣàlàyé fún yín, but.
Snapchat things, dinner things. I just finished dinner. Trying to clean, cleaning things. You can see. Yeah. Ah! Mi ò like ẹ, irú kí nìyẹn náà? Ǹdẹ̀ máa sọ fún sísá mi. Àgbàyà.
Mọ́rẹ́níkejì, kí ni nǹkan tó ń ṣe látàárọ̀?
Ma?
Òbí kitchen ṣe rí.
Mo ń clean náà ni.
Mo ń clean náà ni òbí kitchen ṣe rí. Àfi kó máa ṣe selfie, kó máa ṣe Instagram.
Sísá mi, no, mo ń try, mo ń ṣiṣẹ́ work.
Kí ni mo fẹ́ nà láàrin? Kí mo fẹ́ nà?
Sísá mi, mo fẹ́ sọ nǹkan kan fún yín.
Kí mo fẹ́ nà? Kí ló fẹ́ sọ? Ó fẹ́ sọ pé ó yọ ọ̀bùn. Ó yá mú mọ́ mi sí kó yá fi clean gbogbo bí fún mi. Orí gbogbo bí kitchen ṣe rí olóòrùn ọ̀bùn. Kí mo fẹ́ nà láàrin? Ẹ fún mi ní ọtí ẹ. Oh, I came to you.
Mummy, mo ní nǹkan tí mo fẹ́ sọ fún yín o.
Kí ni o fẹ́ sọ?
Ṣé rí last time tí mo lọ sọ́dọ̀ sister?
Will you shut up? Jẹ́mu láyé ẹjọ́ tí ayé ti lè rojọ́ jù.
But mommy,
Bẹ́ẹ̀ ló bẹ tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́ kíni kíni. Wọn kọ́ mi bẹ́ẹ̀ gbà tí mi fún mi dàgbà o.
mommy, kí lè ń jẹ?
Kí ni? Kí ni mo?
Mo fẹ́ jẹ náà.
Fún mi lẹ̀ jọ, fún mi lẹ̀.
And mommy, I want the phone.
You want the phone?
I want the new phone.
Ẹ̀hẹ́n, màá fún ẹ ní phone.
Mommy,
Ṣó fi ọmọ mi lẹ̀ fún àtọkọ ilẹ̀ ṣùgbọ́n.
I want a waterproof phone for my next birthday.
What are we?
Waterproof. Ṣẹ́rí, tí bá lọ swim, máa fi ṣe Snapchat. Kò sí kankan tó máa ṣe wọn máa Snapchat nínú ilé, máa YouTube, máa.
Wàá sọ fún dádì ẹ.
Mo fẹ́ ṣàlàyé fún yín, but ẹ shut me. Yes, you shut me. Yes, I tried to explain. Actually, it all started one day.
Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ o kò kéré. Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ ò pọ̀ kò kéré. Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ ò pọ̀ gan o kò kéré. Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ ò pọ̀ kò kéré.
Oh, uncle, kí ló dé kan lẹ̀kùn kẹ́ tó wọlé?
Mi lè máa kọlẹ̀kùn nínú ilé mi. This is my house.
Okay, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ẹ bá mi bọ́ta tí bá ti wẹ̀ tán máa pè yín, ẹ lè wọnú ilé yín.
No, má ṣe bẹ́ẹ̀ yẹn. Jẹ́ kí n dúró, ó lè wẹ̀ lójú mi náà.
Mo ti yàrá obìnrin níbí báyìí náà.
Yàrá obìnrin.
Yes.
Ṣé wọ́n ló mọ yàrá obìnrin àtọkùnrin lọ́tọ̀? Bí mo ṣe ṣe inú ilé mi, ibikíbi lèèyàn lè wọ at any time.
Okay. Tí bá.
Mo ti fẹ́ bá ẹ sọ̀rọ̀ kan. Come, let's talk. Come here.
No.
Come on.
No, mo yóò ọ̀rọ̀ wo lẹ fẹ́ bá mi sọ.
Come on.
No.
Come to Papa.
I'm not coming.
See, I won't take your time. Mi lè pẹ́ ń bẹ́ẹ̀, má kàn sọ̀rọ̀ díẹ̀ ni.
Tí bá ti ṣe tán máa pè yín, ẹ lè sọ nǹkan tẹ́ fẹ́ sọ fún mi.
Ṣé nǹkan tó ń ṣe mí gangan ni? Bó ṣe wọ́n ti ṣe tó máa pè mo máa imagine wípé tá a bá ń ṣe báwo ni wọ́n ṣe máa sound.
Báyà.
Ringtone rẹ̀, mo dúpẹ́ tí mo gbé tèmi dáyà, ringtone ẹ̀ máa dáa. Ringi ringi ringtone. Ọmọ, I will love your ringtone. Ringi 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 ringi.
Ẹ máa lọ.
Má jẹ́ kí n lọ, wáyé tó ṣe tilẹ̀kùn.
Má pariwo.
Ọ̀dẹ̀ ni ẹ́, kò sẹ́ni tó máa gbọ́ ẹ, mo ti rán gate man lọ bí tó ṣe ń bọ̀lẹ̀ títí gate lẹ́yìn.
Okay, má pè sísá mi.
Ọ̀dẹ̀ ni ẹ́, fóònù ẹ wà níbí, sista ẹ̀ wo ló fẹ́ pè?
Ẹ tẹ́ bá ti bọ́tà mọ́ ní kúrò mi.
It's your word against mine. Anything tó bá sọ fún tí máa sọ otherwise, ó máa gbà mí gbọ́ kí ló ń tiẹ̀.
No, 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 ẹ má lọ, please go.
Please don't let me go.
Go.
Please.
Tí bá ti wẹ̀ tán màá bá yín. Please just go.
No. Please.
Uncle, go.
I'm not your uncle. I'm not your uncle. You're not even my niece. Ó dáa dúró ná. Ó dáa jọ̀ọ́. Ìkà ló ṣe o, ìkà ni ẹ o. Ó dájú, ó dájú gan. Ok, mo ti lọ. Ọ̀dọ̀ mi ni wàá ti wọṣọ ẹ láàárọ̀ yìí. Ọ̀dọ̀ mi, room mi ni wàá ti wọṣọ.
Ẹ máa lọ. Yes. Ẹ jẹ́ kí n Yes. I want to Snapchat today. No, no, no. Mi ṣe tán Snapchat. Ó dẹ́ ṣe YouTube jàre. Yes, máa post ẹ̀ sórí YouTube. Mo máa post ẹ̀. See me. This is Morenikeji, sweetie. Natural hair lélẹ́yìí o. Team Natural. Lénìí, Morenikeji ọlọ́wọ́ ṣíbí ni mo fẹ́ jẹ́ 'cause mo fẹ́ kọ́ yín bó ṣe ń dín dòdò àti bó ṣe ń dín dòdò. Ẹ wo lẹ̀, that is my yam iṣu mi nìyẹn. And this is my plantain. Mo ti gbé òróró sórí iná. Ẹ má bínú, mi jẹ́ kẹ́ ẹ mọ̀ pé mo ti gbé sórí iná. Sorry. Yeah, mo ti gbé sórí iná. Mo fẹ́ lọ dà sórí iná nísìn. Yeah. That's my plantain. Dodo mi ti wà lórí iná. Now, what am I going to do? Mo wá kọ́ yín bó ṣe ń bẹ iṣu, bó yẹn ń dín dùndùn. So, this is my knife. Ọ̀bẹ tí mo fẹ́ fi bẹ́ṣu mi lélẹ̀. I'll go straight síbi tí mo fẹ́ bẹ́ṣu. Mo ti jókòó. Yes. Yes. Oh, mi ìgbéke tí mo máa fi ṣe iṣu mi sílẹ̀. Oh, plantain mi ti jóná, oh God. I don't like this.
Hello. Báwo ni? Ilé ìṣe rẹ̀. Wàá kí ló tún ṣe báyìí? Ṣé o ti ṣe rí? Ṣe rí. Máa ti ṣe rí. Àwọn boys tó wá ń dó lẹ́nu náà rẹ̀.
Mo ṣe mi lọ́wọ́.
Mi ò ní jẹ́ kó dùn ẹ́. I'll be gentle.
Sister mi! Sister mi!
I failed. Ṣé ìyá ni? Ah. Hey!
This is my fault. Ṣé bíbí ni o? Sorry.
Ọmọ o kò kéré. Iṣẹ́ tóbi ṣe lára ọmọ ò pọ̀ kò kéré. Iṣẹ́ tóbi ṣe lára ọmọ ò pọ̀ gan-an o.
Daddy!
Iṣẹ́ tóbi ṣe lára ọmọ ò pọ̀ kò kéré.
Àwọn ló bí mi.
Ọmọ tó tójú bọ́.
You are not my father.
Láwùjọ o.
You are my grandmother. You are my grandfather.
Àìbìkítà iṣẹ́ ọmọ lè kú pàjù kò kéré.
So that is bàbá mi.
Ó ti tó.
That is bàbá mi. I want to know my father.
Àgọ́ máa gọ́jú o.
I want to know my father.
Ìjà ságbà.
Mo fẹ́ mọ bàbá mi.
Lòun gbọ́tọ̀. Àgọ́ máa gọ́jú o. Àwọn méjèèjì o, wọ́n ti gbàgbé pé àgọ́ ló máa kọ́. Àgọ́ ló máa kọ́. Ẹnu ẹni la fi ń kọ́ méje.
Àfìgbà tẹ́ tún fi agídí tẹ́ tún fi padà wá náà lálẹ́.
Ẹ má bínú sir.
Ẹ bínú.
Ẹ jọ̀ọ́ sir, báwo ni ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀?
Ìṣẹ̀lẹ̀ wo?
Ìṣẹ̀lẹ̀ nípa ọ̀rọ̀ fóònù
Ẹ dúró náà, ẹ dákun, ẹ mélòó mo fẹ́ sọ fún yín tó ṣẹlẹ̀ ìjọ náà? Ẹ mélòó lẹ fẹ́ kí n sọ? Ó dà, kò burú o. Èmi mo gbọ́gà jáde níjọ́ náà, ìyàwó ọ̀gá. Nígbà mo sì gbé wọn jáde, nígbà tá a fi mọ bọ̀ tí wọ́n fi mọ jáde padà níbi tá a jọ lọ, mo rí wọn tí wọ́n ti ń pè, tí wọ́n ń pè, ìpè tí wọ́n ń pè ń ìpè ẹ mọ̀ bí kéèyàn mọ bínú. Mo sì ń bi wọ́n nú ọkọ̀ yìí pé, mọ̀dámú, kí ló ṣẹlẹ̀? Ẹ sọ fún mi. Wọ́n ní kí n sáà mọ̀ dá sí, kí n sáà mọ̀ dá sí, kí n sáà mọ̀ dá sí. Ah, mo sì fọwọ́ lẹ́rán, mò ń wòran. Àfi kúrú tá a wọnú géètì tá a délé. Nígbà tá a sì délé, mo rí pé wọ́n dùbọ́lẹ̀. Kẹ́sì mọ́ wá wo ọ̀gá nínú ọkọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pé àwọn ọlọ́pàá pé kọ́lọ́pàá ọmọ bọ̀. Àṣé gbogbo èrò ọkàn wọn ni pé báwọn bá ti délé, àwọn yàǹkárí ọ̀gá, wọ́n pa ọ̀gá dànù. Wọ́n sì ṣe bẹ́ẹ̀ lóòótọ́. Bá a ṣe wọlé báyìí ní ọdún gòkè lọ. Àṣé Ọlọ́run ló mọ mọ̀dámú sí èrè gan bí ká pààyàn o. Àfi bí ìgbẹ̀yàn mú mọ̀lú téèyàn da dùbúlẹ̀, téèyàn sì yàn, téèyàn sì mú lọ láàrin ká díjú ká lajú, àbágbẹ́ pọ̀ gà ti kú. Ẹ wo, ẹ má jẹ́ kí n tàn yín, ó yẹ kí mọ̀dámú lọ lè join àwọn Boko Haram nù o. Wọ́n gúdù bí wọ́n ṣe ń pààyàn lójú ẹsẹ̀, àfi pí bí iná fìtílà, wọ́n ti yanjú ọ̀gá. Ńgbọ́ ọlọ́pàá sì dé tí wọ́n rí i pé jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ lọ́mọ Ọ̀yọ́ tèmi ń lọ, wọ́n sì yọ̀ọ̀dá mi, wọ́n sì kó wọn lọ. Ní tèmi rí mọ́nu.
Thank you very much. But ṣé lè sọ fún wa nípa fóònù, madam? Ṣé ẹ mọ̀ anything nípa fóònù? No.
You are instead of outside. Ọmọ ta lẹ́yìn fẹ́ yà? Fóònù kí ni tèmi pẹ̀lú ti fóònù? Àfáàjọ náà ń béèrè irùngbọ̀n, kí ni tèmi sẹ́mi ní fóònù ni? Ó dà sẹ́ fẹ́ gbọ́. Ó sì wá dójú ẹ̀ po ń dá mọ́ sọnù. Ọlọ́mọ jẹ́ kéèyàn sì rìn báyìí ní pẹ̀lú gbogbo wàhálà tó ṣẹlẹ̀ yìí. Ó dà. Irọ́ ó ti ẹ́ irọ́ o, fóònù rẹ̀ ó ti ẹ̀dá báwọn. Ọlọ́mọ jẹ́ kéèyàn sì yàn kú. Jẹ́mi náà fi lè pàṣáyó jẹ́ n kọ́kọ́ lù pa náà. Ọlọ́mọdé àwáyé wá ṣiṣẹ́ lásán. Èmi náà fi lè ṣe àjẹmọ́nù tọ̀dọ̀ mi nu. Èlò mò ń gbà tẹ́lẹ̀, èèyàn ní rí nǹkan kan gbà mọ́ báyìí. Ayé o, ayé o, ogun láyé sá. Ṣé kébí ayé ṣe rí náà nu? Ẹ dákun, kí ni kí n fi kún? Àwọn ọmọ ò lọ léèwé mọ́ torí pé jẹ mí ló wọ́n á wèé pé ìṣẹ̀lẹ̀ bí láabi tọ́gà wá ṣe yìí kí iṣẹ́ mọ́ lọ lè jalè mi lórí nígbà tí mi tán ti ní kémi ò mọ́ lọ ni mo ṣe wòye pé tí n bá ti ẹ̀rọ kọ̀ jí gbé kí n mú fóònù. Bí mi ṣe mú fóònù tọ̀dọ̀ tèmi nù ti yàn ta fókè mẹ̀sì.
But sir, ẹ relax, ẹ relax ṣùgbọ́n. Ẹ jọ̀ọ́, báwo la ṣe lè rí fóònù yẹn gangan?
Àní mo ti ta nǹkan fókè mẹ̀sì. Tẹ́ bá sì fẹ́ rí bẹ́ẹ̀ fẹ́ fojú rí fóònù, ẹ lọ sékìtì ńgbà náà kẹ́ ẹ béèrè òkè mẹ̀sì.
Ibi tá à ń drive lọ gangan ni, ṣé a lè rí Òkè Mẹ̀sí yẹn?
Ẹ̀ ń dáìvù, ẹ̀ ń gbá bọ́ọ̀lù ni. Àní tẹ́ bá fẹ́ rí òkè mẹ̀sì, ẹ̀yin ẹ lọ sékìtì. Ẹ mọ bí junction kan táwọn sójà máa wà tí wọ́n máa kó àwọn àgbà sí báyìí.
Ẹ bá ti béèrè ọ̀bẹ ńdẹ́ńbẹ́, yóò bá yín wókè mẹ̀sí jáde. Tí wàá ṣe pé à ń sọ̀rọ̀ fún yín, ẹ gbọ́. Ṣe rí òkè mẹ̀sí tá à ń sọ ń pa rẹ̀ yẹ mọ̀jẹ̀ ń tàn yín, ó ti lọ lú èbó o. Àwọn kan tí wọ́n ṣe visa ìlú òyìnbó tí wọ́n gùdù ń pa rẹ̀, àwọn Dayọ̀ àti Starboy, àwọn ní wọ́n bá ṣe visa ìlú èbó, ó ti gbàbẹ̀ lọ.
But ṣé ẹ mọ̀ pé ìwọ ọ̀daràn lẹ́wù yẹn?
Ẹ mú mọ kẹ́ ẹ pa mí.
It's a criminal offence.
Àmì o, yóò rí bẹ́ẹ̀ fẹ́ yín náà. Ńgbà àwọn èèyàn bá jẹ yín lówó oṣù 4 tí ò fún yín nǹkan bẹ̀, ṣé kò yẹ kẹ́ ẹ fi wèrè kẹ́yìn náà fi ọkọ̀ gan mo fẹ́ gbé tẹ́lẹ̀ tí a pé wọ́n ka kọ́mọ lú ẹ̀ lọ ni.
Ẹ̀rí ọkàn ò jẹ́ kí n gbádùn. Kì í ṣe wípé mo fẹ́ da ilé Owólabí rú, ṣùgbọ́n ìṣòro tí mo ní ló jẹ́ kí n máa ṣiṣẹ́ tí mò ń ṣe yìí. Torí pé àti kékeré ni dáàdì wa ti dà wá sílẹ̀. Mọ́mì wa tó tún tọ́jú wa, wọ́n wà ní ìdùbúlẹ̀ àìsàn tó jẹ́ wípé àtijẹ àti mu ó le kókókó bí ojú ẹja. Kódà mi ì rí owó iléèwé mi san. Ìtorí ẹ̀ ni mo ṣe bẹ̀rẹ̀ sí hustle runs. Níbi tí mo ti ń ṣe runs, ibẹ̀ ni Owólabí ti rí mi tó gbé mi. Ó sọ mí di ààyò. Tí Owólabí ò bá rí mi, kò ń gbádùn ara ẹ̀. Ó gbálé fún mi, ó ń tọ́jú mi. Ṣùgbọ́n ìwà jàgídíjàgan Owólabí pọ̀. Ní ọjọ́ kan, Owólabí pè mí pé òun bọ̀ wá sílé mi láti wá bá mi ṣeré. Ní ìgbà tí Owólabí dé, ọ̀rọ̀ tó jáde lẹ́nu Owólabí, ó bà mí lẹ́rù gidi gan. Kódà ẹ̀rù bà mí.
Wọ́n mi ò like ọmọ yẹn mọ́. Ṣé ló kàn ń rún sí mi? Bí mo ṣe wà yìí, mi ì fẹ́ kí nǹkan kan tiẹ̀ dí mi lọ́wọ́ pé mo fẹ́ fẹ́. Ìwọ nìkan lẹni tọ́kàn mi ń fẹ́ right now. I just want you around me all the time. Every time. Òun mo ń bọ̀, mo fẹ́ tọ̀. Ọ̀rọ̀ yìí ń ṣe mí lórí àyẹ̀.
Owólabí, ìyàwó tó fẹ́ ní ṣùlọ́kà, ó ń rùn sí ẹ.
Ìgbà tó dẹ̀ ń rún sí mi nǹkan. Mi ò love ẹ̀ mọ́, kò sí lọ́kàn mi mọ́. Ṣé ó mọ bó ṣe máa ń rí kéèyàn ti love obìnrin àbí kẹ̀ bóyá wọ́n ti ẹ̀ matchmake? Wo mi ti ẹ̀ rántí bóyá mo love ọmọbìnrin yẹn rí láyé mi. Mi mọ bọ́rọ̀ èmi àti ẹ̀ ṣe dìbà yẹn, mi love ẹ̀ mọ́. I just want her to go. Kó máa lọ́ lo ẹ̀ mi mọ̀.
Understand bí a kò explain fún mi better. Kí ló sọ pé o fẹ́ ṣe gan-an?
Ṣé tí ń dùn ẹ ni? Kí ni mo fẹ́ ṣe? Mo fẹ́ pa náà ni o gbọ́ dáadáa báwo. Wo ṣé kí n kúrò lọ́dọ̀ tiẹ̀ náà, ṣé kí n máa lọ?
Kò tó bẹ́ẹ̀.
Wáyé tó ṣe ń ṣe bẹ́ẹ̀ náà, wàá ṣe máa sọ mi pé ò gbọ́.
Má bínú. Àní kò má bínú.
Ṣé ò mú mi, listen, ṣé ò mú mi ṣeré ni? Mo ní mo fẹ́ ṣe nǹkan, ó dẹ̀ ń sọ àtẹ̀kọ́ náà gbogbo bó ṣe ń sọ̀rọ̀ o.
Má bínú, má bínú.
Ṣé mo ti gbọ́, mi ò bínú mọ́. Má máa bẹ̀ mí kó wọn ẹ̀ máa le, ó máa máa jẹ́ kí n máa bínú.
Okay, sorry, sorry, sorry.
Like you. Nǹkan tí mò ń sọ fún ẹ, á dáa kó listen sí mi, ọmọbìnrin yẹn mo fẹ́ pa. Mo fẹ́ kó kúrò lọ́nà, mo fẹ́ ṣe é ṣe tó ẹ pé ẹnì kankan ò ní mọ̀ pé mi ni mo ṣe kó tiẹ̀ máa lọ́ ń lo ẹ̀. Ẹ ó ti sú mi, mi mọ nǹkan tí mo fẹ́ ṣe, tí n bá ti rí báwo máa ń disgust mi.
But kí ló tó ṣe divorce instead of killing her?
Divorce ni wọ́n dẹ̀rù pé ó máa easy bẹ́ẹ̀. Ṣé o rò pé easy kí wọ́n file divorce ni? And besides, sori bàbá mi àti bàbá ọmọ yẹn ọ̀rẹ́ ni wọ́n.
Mm.
Tí mo bá dẹ̀ sọ pé mo fẹ́ divorce, ó máa bà wọ́n méjèèjì nínú jẹ́. And mo sọ, ìwọ tí ẹ ro nǹkan tí kọ́tà ṣe fún mi ni.
Mm.
Èmi àti ọmọ yẹn wà legally married.
So tí mo bá sọ pé mo fẹ́ divorce ẹ̀ ń sìn, bóyá ìdajì àbí ìdá mẹ́ta nu gbogbo nǹkan ní mi náà máa gbà fún. So mi fẹ́ kọ́rọ̀ mi rí bẹ́ẹ̀. Nǹkan tí mo wá fẹ́ ṣe ni pé máa pa ẹnì kankan ní mọ̀ pé mi ni mo pa, àwọn ìyá tó máa káàánú mi. Nǹkan tí mo fẹ́ ṣe gangan nìyẹn.
Èmi kàn ti rò pé kò dá kéèyàn ní òkú èèyàn lọ́rùn. Ẹ̀jẹ̀ èèyàn pé kò dá.
Eléyìí tó ìwọ kọ̀ọ̀kan ti sound very soft yìí mi ò. Oh wow, this is not a bad one. It's not bad. Ó kàn jẹ́ pé ẹni tó sọ pé òun fẹ́ pààyàn ọlọ́pàá yìí, to me it's not kò kúná tó àlàyé mi yìí.
Okay.
Because reverse is the case.
Oh, come in.
Thank you, sir.
This way, please. This way, please.
Officer, fóònù wà nínú mi bá. Ṣé mo lè mú jáde?
Yeah. Okay, no problem. Yeah. Officer.
Ṣé mo pé ó possible kò ṣe pé ẹni yẹn ń bẹ ṣu lọ́wọ́?
Àbí ó ń dín dòdò?
Mo lérò pé ẹ ti rí nǹkan tẹ́ fẹ́ rí.
Hey, but
Excuse me, please. I need to go to the station.
All right, thank you very much, sir.
Thank you.
Sister mi! Sister mi! Sister mi! Sister mi! No! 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 Uncle! Help! Help me! Help! Sister me!
Iṣẹ́ tóbi ṣe lára ọmọ o kò kéré. Iṣẹ́ tóbi ṣe lára ọmọ o kò kéré. Iṣẹ́ tóbi ṣe lára ọmọ o pọ̀ gan o kò kéré. Iṣẹ́ tóbi ṣe lára ọmọ o pọ̀ kò kéré.
This is a good one, a very good one.
Yes.
Because mo mọ̀ pé by the time tí wọ́n present ilé ní court, that the case will be on our side.
And I pray so.
It's going to be in our favor. You don't have to pray so. We know so.
It's a one case.
Yes. So the next step to take is.
Winner, Adejoke, you don win, oh winner. Pátápátá you go win forever. Winner, winner, oh, winner, winner, oh, winner. Adejoke, you don win.
Congratulations.
Pátápátá you go win forever.
Congratulations,
Congratulations, congratulations.
Congratulations, madam. Congrats.
Adéjọkẹ́ mi.
Congrats, ọkọ mi.
Everybody, sit down, sit down, make yourself comfortable. Ẹ jókòó.
Okay.
Ìwọ máa bọ̀ láàrin láàyè.
Well, I feel I should quickly chip this in. Before we start all the jubilation and the whining and the dining, mo kàn feel pé after every problem, after every trial, after every tribulation, after every this, we should always voice out. Àìmọye ìgbà púpọ̀ nù wa a máa wá wọ ilé mi tó ń ṣe rìndìnrìndìn látọ̀ọ̀kan. Àwa ni ẹ wo ọmọkùnrin yìí àtọmọbìnrin yẹn bí wọ́n ṣe dùn. Ó ń bá àwọn ọmọ kó jẹ́ mi ni mo ọmọkùnrin gbé sọ́dẹ̀dẹ̀ o. Ìbá jẹ́ pé ọkọ mi lọ arákùnrin yìí o. Àbáwọ̀ ọkùnrin wa ìbá jẹ́ pé mi ni mo fẹ́ arábìnrin yìí sílé. Ṣùgbọ́n àmọ́ iná tó. Mo support broken relationships. I'm not an advocate of broken relationships. No. Kò mo support, but even at that. Because tá a bá ṣọ́ra jọ̀kọ̀jọ̀kọ̀, tá a bá rí i pé wàhálà ìfẹ́ pọ̀ jù, a kò dédé rí i pé ìyàwó mú ọkọ ogun pa, àbí ọkọ gbà á lónìí gbà á lánàá, ìyàwó adákẹ́ mọ́ lọ́wọ́, àwọn alébẹ̀ wọn lápáyàn. Before you get married to anybody, ẹ ṣọ́ ẹni yẹn dáadáa, ẹ mọ̀ why. I'm not even in support of mama fọmọfọkọ àbí kí wọ́n sọ pé àwọn ọmọ ọ̀rẹ́ mi ni fẹ́, àbí ọmọ àbúrò mi àjọṣe kékeré àti kékeré láti wọ̀ yìí pọ̀. No, let people choose for themselves. Ẹ tẹ́lẹ̀ fẹ́ choose fúnra yín náà, look deep before you go into it. Ká má kábàámọ̀.
Ẹ ṣé gan. Thank you very much.
Yes, sir.
Ẹ tẹ́ bá ní ká wo nǹkan tó sọ yìí dáadáa, ó kù sọ́wọ́ díẹ̀ lọ́wọ́ àwọn ọmọ kéékèèké, ọwọ́ àwa òbí ní ètò pọ̀ jù, kì í ṣe gbogbo ẹ̀ náà ní iṣẹ́ ń gbogbo ìgbà. Mo ti sọ fún wa sí pé tẹ́ bá ròbí tí ò ráyè ọmọ, kó má ráyè àti ẹ̀ ti mójútó ọmọ ẹ̀. Tá a bá ti bí ká ṣe ń tá fẹ́ ṣe kó tó di pa bímọ o. Tá a bá ti lọ́mọ, iṣẹ́ míì nìyẹn tá a gbọ́dọ̀ ṣe. Tá a bá wá rí ọkùnrin àbóbìnrin tó bímọ tí ò ráyè tiẹ̀ nítorí iṣẹ́ tí wọ́n ń kí níta, àwọn yẹn la máa ń pè ní túbú ilé gèrè òde. Tó mìn ní pé nǹkan táwọn èèyàn ń wò níta gèrè tó ń dán, inú ilé kò dẹ̀ jẹ́ nǹkan kan, torí òbí tírú eléyìí bá.
Casey, thank you so much. Ṣé wàá rí ọpẹ́ dúdú mi kì í wá ṣe ọjọ́ kan o, ní gbogbo ọjọ́ ni. Ẹ ṣé. And ẹ̀yin lawyers náà, thank you so much. I'm indeed very grateful. And madam, ṣé lọ́wọ́lọ́wọ́ báyìí, èmi gan mo ti ṣetán láti darapọ̀ mọ́ NGO yín.
Yes, ma'am.
Wow.
Yes.
Lovely.
Gbogbo campaign tẹ́ bá ń lọ fún, ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kí èmi náà mọ̀.
Okay, ma'am.
Màá máa tẹ̀lé yín. I also want to be a voice to the girl child. Mo fẹ́ kí àwọn òbí mọ̀ wípé a ní láti educate and protect our girl child. Ṣẹ́rí, no matter how young tí ọmọ wa obìnrin bá jẹ́, ó yẹ tó bá fọ ẹ̀kọ́ yẹn láyà, tí ò bá tẹ̀ sí nǹkan kan láyà yìí náà ṣàmì nǹkan ọmọ ọdún kan kò ní nǹkan kan bọ̀dọ̀ àwọn ọkùnrin oríṣiríṣi ló wà ń ta ń sìn, àwọn ọkùnrin jẹ́ pé ayé wọn ti bàjẹ́. Ẹ̀mí dálé, ẹ má bínú o.
Òótọ́ ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Òótọ́ ọ̀rọ̀ ni ó korò máa sọ.
Bẹ́ẹ̀ ni, àwọn ọkùnrin kan wà tó pé ayé wọn ti bàjẹ́, wọn tiẹ̀ fẹ́ mọ̀ bóyá ọmọdé ni kọ́sà àti ẹ̀mọ̀ nǹkan tó máa ń trigger ẹ̀. Àmúríyàn tó ń jẹ́ pé ọmọ kéékèèké báyìí ni ojú wọn máa ń ràn mọ́ pé tí ó bá ti fọ ẹ̀kọ́ ìláyà o, ṣáà pariwo help, help, help. Ṣèbí téèyàn bá wà nítòsí, wọn á wá rescue ẹ̀. Nítorí pé àwa òbí a kì í kọ́ àwọn ọmọ yìí ní àwọn nǹkan kan ló jẹ́ kí gbogbo kíní wọn kó máa ṣẹlẹ̀. Ká sọ pé èmi gangan gẹ́gẹ́ bí ìyá, ká sọ pé mo ti máa ń fún ọmọ mi Adéjọkẹ́ ní audience tí gbogbo ìgbà tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, mo máa ń ṣan wọ́n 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 ni. Ká sọ pé èmi náà ti fún ní time, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí ńgbà yẹn á ti lè sọ fún mi. So èmi gan ti kọ́gbọ́n. Mo Adéjọkẹ́ mi, má bínú o, má bínú ọkọ mi. Èmi gan ti rí pé wàá yàtọ̀ sí mi because mo ti ń rí gbogbo akitiyan lórí granddaughter mi. And finally, my darling Lọ́ládé, ó máa ṣe ọkọ mi. Ọ̀rẹ́ gidi ni ẹ o, ọ̀rẹ́ tó ń dúró ti ọ̀rẹ́ nígbà gbogbo ni ẹ. Ká sọ pé ọ̀rẹ́ mi ni a sọ pé àkílódé, ṣé wọ́n bí sómi mẹ́ja ni?
Àbí?
Ẹ bó ṣe yan tiẹ̀ nìyẹn, kó máa bá tiẹ̀ lọ. Àmọ́ ìwọ ò tiẹ̀ wá rò ó bẹ́ẹ̀, ṣe ló dúró tì í. Ah, O ṣé ọkọ mi, I'm grateful. Èṣù wa ní ìyá yín méjì lágbára Ọlọ́run. Thank you so much, my darling.
Ẹ jẹ́ ká.
Yes, we should celebrate. Anything tẹ́ bá ní bí àbí. Anything, sir.
No, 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 no,
Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ o kò kéré. Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ ò pọ̀ kò kéré. Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ ò pọ̀ gan-an kò kéré. Iṣẹ́ tóbi ń ṣe lára ọmọ ò pọ̀ kò kéré.